Everyone, welcome to Toyeen Talks. Ẹ káàárọ̀, ẹ kúlé, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo ìgbà níbikíbi tí ẹ ti ń wò wá. This is Toyeen Talks. Mo dẹ̀ appreciate gbogbo nǹkan tí ẹ ń ṣe fún wa. Your comments, your likes, and thank you for being part of our family. Ẹ wo, lórí nǹkan tó ń lọ náà ni mo ní kí n sáré mú wá fún yín.
It's quite unfortunate. Mo fẹ́ wo kínní látà nípa, mo fẹ́ wo ẹ mọ̀ bíi mental health person. Ó wà very very unfortunate wípé Ọlọ́run má jẹ́ kéèyàn ṣoore ríbi ẹ̀ ṣoore dáràn. And mistake tẹ́ ṣe ni wípé gbogbo nǹkan tẹ́ ṣe fún bọ̀bọ́ yẹn nígbà tẹ́ ṣe fún kọ́ ló really need. Ọ̀nà tó yẹ kẹ́ ẹ tọ̀, ẹ tọ́. Tó bá jẹ́ pé ẹ tọ̀ ọ̀nà tó yẹ kẹ́ ẹ tọ̀ ni, kò sí ìwà tí bọ̀bọ́ yẹn ò bá wù, honestly, kò ní jọ yín lójú, because ẹ ní expect much from him. Ẹ dẹ̀ ní expect kó wùwà tó dáa ju ìwà tó wù tó fi deserve nǹkan tẹ́ ẹ ṣe fún lọ. Honestly, tó bá jẹ́ wípé torí nǹkan tẹ́yin ṣe fún, bẹ́ẹ̀ ṣe handle ẹ̀ nígbà tó wí ẹ̀ ṣe wà tó bí yín nínú, mo understand ibi tẹ́yin ti ń bọ̀ wípé ó ń ka yín lára pé ládùúrò gbogbo nǹkan tí mo ṣe fún bọ̀bọ̀ yìí, kí ló tún fẹ́? Mo mú ẹ kúrò nínú ẹrọ̀fọ̀, mo mú ẹ kúrò lórí street, mo mú ẹ kúrò nínú ìyà. What again do you need? Why tó ṣe ń behave báyìí? Òun ṣọmọdé. Òun ló jẹ́ kẹ́ ẹ sọ pé ẹ lo ẹgbà fún. Àmọ́ ǹjẹ́ yín establish wípé títì tẹ́ ti mú bọ̀bọ̀ yẹn kò gbádùn ẹ̀? Ǹjẹ́ establish pé kò wà comfortable pẹ̀lú life tó ń live? Ǹjẹ́ establish wípé ó bóyá ó need psychotherapy? Ǹjẹ́ establish bóyá ó need CBT, maybe cognitive therapy? Ǹjẹ́ establish ẹ̀kẹ́ tó fi wípé the next thing ni wípé àwọn nǹkan tẹ́ ṣe fún? Next time tẹ́ bá múyàn lórí street, ẹni tó ti wà ní street for a very long time, tó ti wà used to street life, tó ti wà used to nǹkan tó ń ṣe, ǹjẹ́ yín mọ̀ bóyá charger tó ń tà lóòótọ́, mélòó ló ní ló kó wá sọ́dọ̀ yín nígbà tẹ́ mú dọ́dọ̀ yín? Ǹjẹ́ yín mọ̀ bóyá charger yẹn ló ń fìdẹ̀ lóòótọ́? Ẹ má gbàgbé, mo mọ̀ pé ẹ rántí Clifford tí gbogbo ayé ń sọ pé wèrè ni, wèrè ni. You know what happened. Ǹjẹ́ yín mọ̀ bóyá n tó ń tà lóòótọ́ yẹn ó kó ń tà ni? Ǹjẹ́ yín establish ẹ̀? Ǹjẹ́ yín mọ̀ bóyá life tó ń lò yẹn gangan ló wà comfortable pẹ̀lú, unlike life tẹ́yìn feel pé ẹ fún, life tẹ́ fún yẹn? Ǹjẹ́ yín feel pé kò wò bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń gàgò òun? Ǹjẹ́ yín wo risk tó wà nínú nǹkan tẹ́ ṣe, bẹ́ẹ̀ ṣe gbé obìnrin fún? Ǹjẹ́ ti certify pé mental state ẹ̀ lè kò lè? Ǹjẹ́ understand trigger ẹ̀? Ǹjẹ́ ẹ sọ fúyàwó ẹ pé trigger ọkùnrin yìí rèé o, try láti remove the trigger away from him, because tó bá rí trigger, ǹjẹ́ yín mọ extent tó fi lè bínú tó? Ǹjẹ́ yín understand mental state ẹ̀? Ǹjẹ́ yín wo risk, ẹ ṣe risk assessment? Ǹjẹ́ yín establish pé kò tiẹ̀ lè pa obìnrin yẹn sínú ilé? Ǹjẹ́ establish wípé mental state ẹ̀ kò lè dìde níjọ́ kan kó da kerosene sínú ilé, kó dẹ̀ jó gbogbo ilé? Next time tẹ́ bá mú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ní láti kọ́kọ́ establish irú àwọn nǹkan báyẹn pẹ̀lú ẹ̀. Honestly, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣoore ṣe bí ṣoore ríbi. In tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe fún, ó yẹ kẹ́ kọ́kọ́ try ẹ̀ láàárín church yín for some time, kẹ́ place on observation, kẹ́ wò bóyá bó ṣe ń relate, the social life ẹ̀, bó ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn, kẹ́ study trigger ẹ̀, kẹ́ understand bó ṣe ń relate, kẹ́ wo bó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀, kẹ́ wo bó ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn. Ǹjẹ́ establish ẹni tí ìjẹ́ mọ̀ bí ó tiẹ̀ ní relationship rí, àbó bá obìnrin gbélé fún ọ̀sẹ̀ 2 rí, let alone pé ó níyàwó? Kọ́ ẹ tó tiẹ̀ kó sọ pé bóyá ó ṣe wedding rárá, ó yẹ kẹ́ kọ́kọ́ ẹ monitor owó kéré jù pẹ̀lú obìnrin. Ó yẹ kẹ́ kọ́kọ́ monitor àwọn méjèèjì bóyá bíi 2 months, kẹ́ wo bó ṣe ń relate, kẹ́ wo trigger ẹ̀, kẹ́ wo bóbìnrin yẹn ṣe ń relate pẹ̀lú ẹ̀, kẹ́ wo blóun náà ṣe ń rí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣoore ríbi. Ẹ̀yin gangan fúnra yín, ìjẹ́ ever ìjẹ́ ẹ mọ bó ṣe wà? Ìjẹ́ ẹ understand risk Tó wà ní pé kẹ́yìn gangan fúnra yín tẹ́ jẹ́ Alàgbà Gabriel, kẹ́ bá ọkùnrin yẹn wà nìkan. You don't know him. Ẹ mọ̀, ẹ ní kàn assess ẹ mentally, because for somebody tó kọ̀ wà erratic bẹ́ẹ̀ yẹn, tó kọ̀ dìde, tó ní mò ń lọ, òun ò fẹ́ yàwó mọ́, ó yẹ kẹ́ mọ̀, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tó bá lóru, tó bá ṣe obìnrin yẹn léṣe nǹkan, anything, tí ò tiẹ̀ ronú pé wọ́n pa màálù fún mi níjọ́ gbéyàwó, wọ́n ṣe party fún mi, wọ́n ṣe gbá fún mi, wọ́n ṣàwó fún mi, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, tó ní, "No, I'm going." Yes, it could be the pain, but nǹkan tó mẹ́yìn náà ṣe pain yẹn ni wípé ẹ really establish àwọn fact kan nípa bọ̀bọ̀ yẹn. Ẹ understand mental, ẹ mọ̀ bóyá ó wà mentally stable or settled. Ẹ mọ̀ ipe bóyá life tó ń wà yẹn, ó ti rí as the best life. Ẹ pé life tẹ́yìn mu sí yẹn gan, ó ń wò pé bóyá ẹ̀ ń gàgò òun, ẹ̀ ń disturb òun. Otherwise, ó dìde, ó yọ yín, ó ṣe gbogbo ẹ̀, kò tiẹ̀ think twice, kò ro ibi tó ti bọ̀, kò ro this little nǹkan tó ń rí. Mo Ọlọ́run ló mọ nǹkan tó ṣẹlẹ̀ o, but pé kókò tí a sọ pé náà àtìyàwó àti anything o, òun ò fẹ́ mọ́. Ìjẹ́ yìí ti establish pé ó wà stable upstairs tẹ́lẹ̀. Nígbà míì, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kẹ́ tó gbé dé stage yẹn, èèyàn máa ń ṣe díẹ̀ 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 díẹ̀. Ẹ kọ́kọ́ jẹ́ kó relate pẹ̀lú àwọn tó wà ní church yẹn. Ó lè jẹ́ for like 2-3 months. Ẹ máa fi monitor ẹ̀ social life, ẹ máa fi monitor ẹ, ẹ máa fi monitor communication ẹ, ẹ máa fi monitor bó ṣe ń relate, bó ṣe ń ṣe carriage ẹ, bó ṣe ń gbé rẹ̀, bó ṣe ń sọ̀rọ̀, nǹkan tó ń bí nínú, bó bá bínú, to what extent, to what length ló lè bínú dé, kí làwọn nǹkan tó lè ṣe. So many things lẹ sọ, bó ṣe wà aggressive fáwọn tó ń ta nǹkan. Tó bá ṣó ti ìjẹ́ yìí monitor customer service, customer relation ẹ̀ kó tó di pé open shop fún. Ṣó ti ever ní shop rí? Ṣó ti tajà nínú shop rí? Náà bó ṣe wà aggressive fún customer, tó bá jọ jà, tó fọ́ra wọn lórí, tó para wọn, kí lè máa sọ? Mo mọ̀ pé ẹ̀ ń fẹ́ best life fún. Mo mọ báwọn èèyàn ṣe rí ẹ rówó ń bẹ̀ kankan bí tí wọ́n bá ti ń ṣe ló ti ń jẹ. But ìjẹ́ really nǹkan tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe, ìjẹ́ ẹ ṣe kó tó di pé ẹ feel wípé the best way to go about it níbẹ̀ ṣe lọ about it? Mo kàn fẹ́ lè sọ fún yín ni nítorí ìjọ mi. It's not everybody tẹ́ bá mú ní street yẹn ni best life yẹn. The only life to understand láyé ẹ̀ ní life yẹn. And for you to want to introduce him to a new life or a better life to you, or a life that you think is better than life tí onítọ̀hún live, ẹ ní láti kọ́kọ́ work on his psyche, ẹ ní láti kọ́kọ́ rehabilitate, ẹ ní láti kọ́kọ́ jẹ́ kó mọ̀ wípé life tó ń live tẹ́lẹ̀ ò kì í ṣe best life. Life tí mo fẹ́ mú ẹ lọ yìí, òun ni best life. But kó tó accept ẹ, ẹ ní láti kọ́kọ́ monitor, ẹ ní láti kọ́kọ́ observe, ẹ ní láti kọ́kọ́ wò ó bó ṣe máa relate pẹ̀lú ẹ̀yin, pẹ̀lú àwọn èèyàn tó wà ní church, kó tó di pé ẹ sọ pé òun nìkan pẹ̀lú obìnrin míì. Obìnrin yẹn gan, ẹ kọ́kọ́ monitor ẹ pẹ̀lú obìnrin yẹn for some time kẹ́ tó fira wọn sílẹ̀ pé kí wọ́n jọ gbé. Tó bá jọ gbé gan, ẹ sì máa observe wọn, torí in tó jẹ́ kẹ́ ṣe nǹkan tẹ́ ẹ ṣe ni wípé ẹ ti expect too much from him. Ibi level tẹ́ gbé sí ní orí yín, level tẹ́ gbé sí lójú yín, ó ti high ju level tó yẹ kó wà lọ. Òun ló ṣe jẹ́ pé nǹkan tó ṣe ó dùn yín, ó ń surprise yín, ẹ dẹ̀ fi pé nǹkan tẹ́ máa ṣe lélẹ̀ ní tẹ́ ẹ ṣe, kì í ṣe pé ẹ kàn ṣe pé, "Ah, kí ló dé ìwọ bọ̀bọ̀ yìí tí mo ṣe ṣe? Why are you doing this?" Because ẹ ṣe assessment tó yẹ kẹ́ ṣe. Tẹ́ bá ṣe assessment tó yẹ kẹ́ ṣe, gbogbo ìwàkiwà tó bá wù fún, tó bá wù, kò ní warrant pé kẹ́ tiẹ̀ bínú, because ẹ ní expect much from him. Ẹ àwọn ìwà yẹn, àwọn expected presentation òun lè máa rí ló máa jẹ́ fún yín. So whatever tó bá ṣe kò ní ka yín lára. Ẹ kàn máa wá bẹ ṣe máa rehabilitate, ẹ máa wá bẹ ṣe máa change, ẹ máa wá bẹ ṣe máa work on his psyche ni. Nígbà míì gan, ó lè la medication lọ nígbà míì. So it's not everybody or everyone tẹ bá rí ni kò wà comfortable pẹ̀lú life tó bá rẹ̀. Life tẹ́yìn rí yẹn pé kò dá yẹn, pẹ̀lú nǹkan tí ọpọlọ yín sọ fún, ó lè jẹ́ best life fún at that point. Kẹ wá fẹ́ lè yọ kinní yẹn kúrò nínú ọpọlọ ẹ̀ pé life yìí ò ń ṣe life.
Ẹ máa ń láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nígbà míì tó máa involve medication. I'm telling you. Nítorí ẹ̀ lè máa rẹ́ lómi tẹ́ máa fún medication, máa sọ wípé nǹkan kan ò ṣeun, ara òun yá, kílẹ̀ òun ò lò ẹ̀ lọ́hùn sọ pé kóun má lò. So please, in case of next time, ẹ ní ṣoore dáràn, ẹ dẹ̀ ní dẹ́bọrúbi. Ẹ má máa feel pé everyone you see on the road tó ní terrible life ni wọn like life wọn. And nígbà míì, àwọn people yẹn gan, wọ́n lè jẹ́ pé wọ́n mi sọ pé Muyideen rí bẹ́ẹ̀ o. Ìmíì tẹ́ máa rí gan, ó lè jẹ́ àwọn èèyàn burúkú kan farapamọ́ tó ń lò wọ́n. Look at Clifford Orji. Kéèyàn kan lòun lọ mú un lọ ràn lọ́wọ́ ńgbà yẹn, bí ẹni tí ẹ fẹ́ bà business jẹ́ fún ni. A máa wá nǹkan tó máa tún fi bọ́ lọ́wọ́ yín, because owó tẹ́lẹ̀yìn fún yẹn, change ni nínú nǹkan tóun ń rí gbà. Mi sọ pé Muyideen jẹ́ Clifford, mo kàn sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ míì gan, wọ́n ń fi kinní yẹn ńgbà míì fi bojú. Ìmíì tí ò fi bojú, ó ti ní mental problem tó yẹ pé kò gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún ẹ̀ ń ba ayé bẹ́ẹ̀ ẹ̀yin ṣe rí pé ẹ̀yin tú ayé ẹ̀ ṣe, ẹ̀ ń ba ayé ẹ̀ jẹ́ lójú tiẹ̀ ni. So tẹ́ bá dẹ̀ máa jẹ́ kó reason like a normal person, it's not immediately. Ẹ máa lọ medically, ẹ mọ̀, psychotherapy, behavioral therapy, gbogbo nǹkan tẹ́ máa lò nìyẹn. So ẹ jọ̀ọ́, Alàgbà Gabriel, ẹ ní dẹ́bọrúbi. Next time, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, tẹ́ ṣe fún yẹn, òun kọ́ ló yẹ kó kọ́kọ́ ṣáájú, kó tí ẹ yẹ kó tí rìn débẹ̀ yẹn rárá. Ó yẹ kó kọ́kọ́ work on his behaviour, on his social life, on his mental state, everything bẹ́ẹ̀ yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ work on, kẹ́ kọ́kọ́ observe ẹ̀, kẹ́ kọ́kọ́ monitor ẹ̀ láàárín àwọn èèyàn. Even girlfriend tó bá ní tẹ́fẹ́, ẹ ti mọ̀ pé ó fẹ́ fẹ́, ẹ kọ́kọ́ monitor bó ṣe ń relate pẹ̀lú, bó ṣe ń relate pẹ̀lú ra wọn. Tó bá pa sínú ilé, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin gan tẹ́ fi pé ẹ close mọ́, tó bá jẹ́ pé kò wà okay upstairs, tí agbára yẹn wá tó wá overpower yín, tẹ́ni tí ń ṣẹlẹ̀ ńkọ́? Ọlọ́run má jẹ́ ká dáràn. Please, next time, ẹ máa handle àwọn nǹkan ẹ mọ̀, ẹ má máa ṣe bó ṣe wá sí yín pé, "Ah, mo fẹ́ help ẹ." Yẹ ẹ fẹ́ help ní lóòótọ́, but please always do your risk assessment. Ẹ káàárọ̀.